Lójú móhùnmáwòrán yín ní òwúrọ̀ tòní. Ètò Mojíire òun ló tún ṣe kí ni, òun ló tún gba ojú móhùnmáwòrán yín kan. Bó o ní ṣe dáadáa la jí, bó o lọ ọ̀dẹ wa, ọ̀dẹ wa dùn bí ọ̀dẹ tiwa lágbódò wa ń bí ó dùn o, nítorí pé gbogbo kan sí àkó àná. Á dẹ̀ kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá tí ẹ máa ń darapọ̀ mọ́ wa ní gbogbo ìgbà ní òwúrọ̀ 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 báyìí, tí a bá ti gbápá wa tó ṣe é gbé, tá a pẹ́ gbẹ́sẹ̀ wa tó ṣe é gbé, ẹ jẹ́ ká máa fi òṣùbà rabadẹ̀ ká máa gbé fún Ọlọ́run Elédùmarè, torí pé òun ló ṣẹ̀dá wa, òun ló pa wá lálẹ́ àná, ó dẹ̀ jí wa sáyé ní òwúrọ̀ tòní. Eléyìí ni mo fi ń gbé ga, ni mo fi sọ pé Ọlọ́run ò ṣé o tó mú wa lọ lánàá, tó mú wa padà láyé àti àlàáfíà. Ọlábísí Òrèǹtẹ̀ yín náà ní lẹ́ẹ̀kan sí. Èmi nìkan kọ́ ni mo wà lórí ètò Mojíire tòní. Ọmọ́tọ́lá.
Ẹ káàárọ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa níbi tí ẹ ti ń wò wá. Orúkọ tèmi kò yí padà, Ọmọ́tọ́lá Àníkẹ́ yín náà ni. Ṣé àlàáfíà la bá yín? Torí pé àlàáfíà làwa wà nínú ilé agodo wa ń bí. Bí Òrèǹtẹ̀ ṣe sọ, Mojíire lètò, ètò ní Mojíire.
Ìtàgé tẹlifíṣàn lórí ìtàgé Gọ̀ǹgọ̀ Aṣọ.
Ṣe rí, tá a bá ń sọ̀rọ̀ nípa ìlera, ìlera máa lọ́rọ̀.
Ìlera ni o.
Ìlera máa lọ́rọ̀. Tá a bá ń sọ̀rọ̀ nípa ìlera, ṣe rí pé ìlera yìí gangan gan ó bẹ̀rẹ̀ láti inú ilé wa, nínú ibùsùn wa, ibi tá à ń sùn, tá à ń jí. Ẹlòmíì nínú wa tá a pera wa níyàwó ilé àbí sisi, a máa ń ka ọjọ́ ni láti fi gbálẹ̀ inú ilé wa.
Wọ́n máa ń ka ọjọ́ ni o. Àwọn èèyàn kan wà tẹ́ pé agbá Sunday Sunday ni máa ń gbálẹ̀ inú ilé tèmi. Mi ráyè láti Monday to Friday tó mo máa lọ síbi iṣẹ́.
Ẹlòmíì nínú wọn báyìí, ó máa gbá, ó lè fẹ́ sọ akọ̀mú gbálẹ̀,
àgbà sẹ́gbẹ̀ẹ́ kan, àgbà tì.
Tó bá gbálẹ̀ sínú yàrá ẹ̀, ta ló rò pé ò ń ṣe?
Ìwà ọ̀bùn ni.
Akàntì nìyẹn, ìwà ọ̀bùn dẹ̀ ni. Nítorí pé ta bá ń sọ̀rọ̀ ọ̀bùn, ọ̀bùn ò lórúkọ méjì, ọ̀bùn náà lọ̀bùn jẹ́. Ìwọ tó yẹ pé tó bá ti gbọ́ kùkù òjò báyìí, tójò ti ń kú gbúrúgbúrúgbúrú, gbogbo àwọn ilẹ̀ tó ti store jọ síbì kan, wàá wá lọ gbé, wàá dà sínú gọ́tà.
síbì kan, Ó di inú gọ́tà.
Bó ṣe ń dà sínú gọ́tà yẹn, gbogbo wa náà ni à ń padà bọ̀ wá jìyà ẹ̀, nítorí pé ẹ ronú pé kọ́lẹ́rà wà níta. Nítorí pé ńgbà tí òjò bá bẹ̀rẹ̀ sí ní rọ̀, tọ́gbàrá bá bẹ̀rẹ̀ sí ní ṣàn, ilé ẹnìkan òun lòjò yẹn máa ṣe kí ni, òun ni òjò yẹn máa gbé ilẹ̀ tí wọ́n dànù yẹn, ilé ẹnìkan lòjò yẹn máa gbé gbà.
Tí ẹ̀ dúró náà, Òrèǹtẹ̀ Sórí ẹ̀ kíní yẹn wọ́pọ̀ láàárín àwọn tí ó bá ń tajà ní ṣọ́ọ̀bù tó wà láàárín ọjà, tó bá ti rí pé òjò ṣú, kó tó kán ẹyọ kan sílẹ̀, gbogbo ilẹ̀ wọn báyìí wọ́n ti dà sínú gọ́tà.
Èèlò lẹ Èèlò lẹ fẹ́ sọ fún àwọn tó ń kólẹ̀?
Èló lẹ fẹ́ gbé
Tá a bá sọ̀rọ̀ nípa ọ̀bùn yìí, ó ti da ọ̀pọ̀lọpọ̀ lérú o.
Ọ̀pọ̀lọpọ̀ ilé, nítorí pé tó bá rí obìnrin míì níta báyìí, bó ṣe ń wò mí tó dúró kẹta, àwọ̀tẹ́lẹ̀ obìnrin míì kò ṣeé fojú kó.
Ọlọ́run ẹlẹ́dàá.
Ẹlòmíì á ti mú òwú dúdú, á fi gán àwọ̀tẹ́lẹ̀ funfun, gbogbo àrí rádaràda, wàá wá bọ́ra sílẹ̀, wàá sọ pé ọkọ ẹ̀ ń wò tá nígbà tẹ́ pé wọ́n kò ṣe mọ́ tó
Tó bá tiẹ̀ jẹ́ pàṣọ ẹyọ kan ló ní, tàbí tó bá jẹ́ pé àwọ̀tẹ́lẹ̀ ẹyọ kan ló ní, kó o fọ ẹ tiẹ̀ jẹ́ ká dínà àrùn kánsà.
kó fọ́ lásìkò.
Nígbà tẹ́ bá wúwo pé kọ́mú tẹ́ bá wọ̀ lẹ́nu, òun lẹ́ máa wọ̀ fódìdí ọ̀sẹ̀ 2 ẹ̀ ní fọ́.
Ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2.
Kódà tó bá yẹ pé ẹyọ kan ṣoṣo náà ló ní àbí méjì ló ní, tó bá fọ̀ wọ́n lóòrèkóòrè, tó bá dẹ̀ dalẹ́, wàá fọ̀.
Ní fọ́. Tó bá dẹ̀ dalẹ́, wàá fọ̀ kílẹ̀ tó mọ́.
Tó bá fọ̀ lóòrèkóòrè, ẹ jẹ́ ká ẹ jẹ́ ká àwa tá a jẹ́ obìnrin, àwa ni eléyìí bá wí, torí pé mélòó ni tàwọn ọkùnrin?
Wàá ti gbé wọ̀.
Ọkùnrin náà kò dákẹ́ iná yọ̀bù tó bí mi ṣe wáyé.
Ẹ́, kí ló wí, Òrèǹtẹ̀?
Ọkùnrin tó bá ya ọ̀bùn mi ì lè bá sọ̀rọ̀.
Tọkùnrin pọ̀ o.
Ẹ máa róbìnrin mi, gbogbo abíyá ẹ̀ báyìí, ó máa kórun sábíyá ni. Àwọn kan dẹ̀ máa ń ṣàgùn lábíyá tẹ́ pé gbogbo àgùn yẹn aṣọ wa pọ́n.
Gbogbo aṣọ yẹn Dúdú arẹ́rì.
Obìnrin ò ní lè shave, àní lè tọ́jú ara wa, àní lè ṣe nǹkan kan. Kí ló dé tí ìdọ̀tí wa tó wá bá wa mulẹ̀ bí ẹ̀gbẹ́ Ẹlòmíì tálejò bá bọ̀ ló ṣẹ̀ṣẹ̀ máa bọ́ sí toilet.
Ó bá bí ẹ̀gbẹ́ iṣu? Ẹ̀ asáré gbálẹ̀, asáré pa
Asáré lọ fọ toilet ẹ̀ lọ́wọ́. Tálejò bá lọ kí wọn tó fẹ́ use toilet á ní
Sórí lórí ọ̀rọ̀ tọkùnrin tó sọ yẹn, ó ṣe obìnrin nìkan o. Tí obìnrin ọkùnrin mi bá bọ́ ṣọ́lẹ̀ fẹ́ báyìí, wàá fọwọ́ bojú.
Ìtàgé tẹlifíṣàn lórí ìtàgé Gọ̀ǹgọ̀ Aṣọ.
Tó àlejò mi ti wà ń kalẹ̀. Kí ni a ní pé kí a sọ ń pa ẹ̀? À ń wo ìlera lọ́rọ̀, ẹ̀bí ìlera ara wa, àlàáfíà ara wa bí ò ṣe ní di fíafíà, òun ni eléyìí tí a ṣe wà níkàlẹ̀ fún yín. Eléyìí ni àlejò mi wọ́n ti wọlé wá láti ṣàlàyé fún wa pé báwo ni a ṣe lè dẹ́kun diabetes, ní àrùn ìtọ̀ ṣúgà, àti wípé kí ni àwọn nǹkan tó máa ń fà á tí ìtọ̀ ṣúgà. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé bí gbogbo ẹ ṣe gba ìgboro kan sí, ló máa rí lè wọ́n ló ní ìtọ̀ ṣúgà, ẹ bá máa rí tọ̀ wọ́n ló ní ìtọ̀ ṣúgà. Kọ́lọ́run jọ̀ọ́ kó ṣàánú wa, kó má fi àìsàn burúkú kó má fi bá wa ṣọ̀rẹ́, kí àwa náà ká dẹ̀ má ṣe àfọwọ́fà. Ṣùgbọ́n báwo ni a ṣe ní ṣe Ẹ sọ̀rọ̀ òkè o.
Gbogbo nǹkan tá a fi àlàáfíà kó jọ, àìsàn nígbà dànù lọ́wọ́.
Àmín, àmín. Ẹ àlejò wa, àìsàn ìtọ̀ ṣúgà tí à ń sọ yìí, ṣe mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ni ó ní àìsàn, ṣùgbọ́n tó jẹ́ pé wọ́n máa sọ yí pé àwọn ń treat ẹ̀ náà, ṣùgbọ́n náà ṣe ń súnmọ́ àwọn oúnjẹ kọ̀ọ̀kan tí ò yẹ kán máa jẹ. Ẹni tó ti wà nínú àìsàn ìtọ̀ ṣúgà yìí, kí ni àwọn nǹkan tí ò yẹ kó jẹ tó dẹ̀ ń gbìyànjú láti tọ́jú ara rẹ̀, ṣùgbọ́n tó jẹ́ pé ó sì ń jẹ nǹkan yẹn, àti pé kí ni àwọn àmì tá a máa rí tí èèyàn fi lè mọ̀ yìí pé à ó dàbí ìgbà pé ìtọ̀ ṣúgà ti wà lára mi?
Nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ ni pé wọ́n á máa dúró de pé ó dìgbà tí èsì tàbí èèrà bá ń pé bo ìtọ̀ àwọn.
Ìtọ̀ Àwọn.
Kò rí bẹ́ẹ̀ rárá o. Tí èsì àbí èèrà bá ti ń pé bo ìtọ̀ èèyàn, ṣúgà ti pọ̀ kọjá àlà nìyẹn.
Kọjá yìí.
Àkọ́kọ́, ó ní kí ẹnu èèyàn máa gbẹ lọ́pọ̀lọpọ̀ gbà. Tó bá sùn, a máa jí mumi. Àwọn ẹlòmíì, ìtọ̀ wọn á máa pọ̀. Mo abẹ́là lọ́yẹ̀ kan, kì í ṣe gbogbo èèyàn tí bá ń tọ̀ ní gbogbo ìgbà ìní ṣúgà rẹ̀ increase o. Àwọn nǹkan bíi méjì míì lè jẹ́ kí ṣúgà kéèyàn máa tọ̀ léraléra. Obìnrin tó bá ní infection gbà pípẹ́ yóò máa tọ̀ ṣeréṣeré. Ọkùnrin tó bá ní prostate gland tó bá ti inflammate, prostatitis, yóò máa ní àyàrùn sétọ̀, ìtọ̀ tiẹ̀ náà Ṣẹ́ṣẹ́ṣẹ́ àbí weakness of the bladder.
Ṣẹ́ṣẹ́ṣẹ́.
Ó ń ṣẹlẹ̀ sọ́kùnrin, ó ń ṣẹlẹ̀ sóbìnrin. Ìtọ̀ á máa wá díẹ̀díẹ̀ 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 díẹ̀. So ó lè tọ̀ bí ẹ̀ márùn sí ẹ̀mẹ́fà lójúmọ́ lóru kílẹ̀ tó mọ́. So eléyìí wà ní jẹ́ kó rọrùn sùn dáadáa. Bí ẹ bá ṣe sí rọrùn sùn dáadáa, ó lè ṣeé ṣe kí yẹn náà máa gbé kí BP èèyàn máa wá sókè díẹ̀díẹ̀. So àwọn nǹkan téèyàn máa máa rí, ẹni yẹn máa ṣètò, á máa gbẹ díẹ̀díẹ̀, yóò máa rù, ó lè má tètè mọ̀ lára tí ó bá jẹ́ So àyẹ̀wò ló mọ àkọ́kọ́.
Ní ìtọ̀ ṣúgà.
Ìtàgé tẹlifíṣàn. Lórí ìtàgé, Gọ̀ǹgọ̀ Aṣọ.
Àwọn tí ṣúgà wọn máa ń lọlẹ̀ ńkọ́?
Àìsàn kan lòun náà.
Kí ló ń fà á?
Nítorí pé ẹ̀rọ tí ń pancreas yìí náà, ìní tó ń fa ṣúgà yẹn kúrò nínú ara láfàjù. So àwọn hormone wà ní rí nǹkan tí wọ́n fẹ́ lò, so ní ṣúgà ń fi wá sílẹ̀.
Wálẹ̀.
Bẹ́ẹ̀ náà ni.
Ìyẹn dẹ̀ tún burú.
Tíru ẹni bẹ́ẹ̀ tó bá ti ń ṣe kó náà kò nǹkan ẹlẹ́rìndòdò tó bá ti mú, ṣúgà rẹ̀ wá sókè.
Wá Ṣé kò tún ní ṣèpalára?
Kò rí, kò sí palára. Ṣé wàá rí pé nǹkan ju nǹkan lọ? Ìyá àjẹrí gbọmọgbọmọ ń sá.
Tí a fi máa gbóṣùbà fún Ọlọ́run Elédùmarè nìyẹn, torí pé ó ti dá àgọ́ ara wa, ó dá lóríṣiríṣi lọ́nà ọ̀tọ̀ọ̀tọ̀ lónírúurú.
Kábíyèsí.
Tó ẹ ṣeun bàbá wa pẹ̀lú gbogbo àlàyé tí ẹ ṣe fún wa. Àwọn kan wà tó jẹ́ pé àwọn onítọ̀ ṣúgà tó jẹ́ pé ìtọ̀ ṣúgà wọn ti kọjá bí ó ṣe wù kórí, ẹlòmíì lè ti légbò kégbò yẹn kó má jiná, kó ti lù sí òkú. Ẹ bá wa sọ ọ̀rọ̀ kan fún wọn nílé.
Èèyàn tí ò bá tí ì kú, kò sí nǹkan kankan, kò sárùn tí ò gbóògùn. Àkókò tí wọ́n fẹ́ máa lo oògùn sí àrùn yìí àtẹni tó fẹ́ tọ́jú ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ máa máa wo egbò ìtọ̀ ṣúgà, ṣùgbọ́n wọn ní mójútó ṣúgà. Tí ṣúgà ò bá lọlé, egbò ò lè sàn.
Kò lè jiná.
Tí ṣúgà bá lọlẹ̀, wọ́n lè má fi nǹkan kan wo egbò tégbò fi sàn.
Fúnra ara ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Eléyìí ni wípé kán sì ní ìrètí púpọ̀ Tó ẹ ṣeun tí a pè yín tí ẹ jẹ́ wa, á tuntun yín pè láìpẹ́.
Ìrètí pọ̀ dáadáa.
Ìtàgé tẹlifíṣàn. Lórí ìtàgé, Gọ̀ǹgọ̀ Aṣọ.
Ọlábísí Òrèǹtẹ̀ yín náà ni mo fi àsìkò yìí sọ fún yín pé títí di ọjọ́ 8, ire àti àánú Olúwa kò ní fi àwa àtẹ̀yìn sílẹ̀. Níyẹn ìwọ Ọmọ́tọ́lá, ó sì máa rí mi lọ́la Wọ́n yìí máa rí wọn bẹ́ẹ̀ dágbére ni o.
Èmi ọmọ yín náà ni o. Èmi Àníkẹ́ Ọmọ́tọ́lá náà ni mò ń jẹ́. Ìjọ jẹ́ ká ṣe jẹ́jẹ́jẹ́jẹ́, ká má ṣera wa léṣe o, ká dẹ̀ take ara wa dáadáa. Ojú rẹ̀.
Mo ti bẹ́ẹ̀ dágbére tó ló tún dijọ́ 8 kan tó tún rí ẹ.
Ìtàgé tẹlifíṣàn. Lórí ìtàgé, Gọ̀ǹgọ̀ Aṣọ.